Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé dáadáa lẹ wà? Alẹ́ yìí kan, ẹ̀yin yé tanra yín. Ìyá 55 tó wá rí ọmọ 47 tó lòun fẹ́ kẹfẹ́ máa ṣááyún ara yín, tó wá ní ó kéré sí mi, orí ọmọ 50 ẹ ó kéré sí mi jọ o, òun wá 60, ìwọ 55 àbí ìwọ 52, òun wá bàbá 60 tẹjọ máa fẹ́ra yín. Ó fẹ́ báyé bàbá yẹn jẹ́ ni. Owó ẹ̀ ló fẹ́ máa ná. Bàbá yẹn kò lóko lábẹ́ púpọ̀ tó lè máa fi dó ẹ. Ó ti ń weak, ẹpọ̀n ẹ ti ń já wálẹ̀. Tọkùnrin bá ti ń dàgbà, ìwọ̀nba lọkùnrin lè dóbò mọ́. Ìwọ ìyá 50 tó ń wá bàbá 60 something, tó ń wá bàbá 58, 60, 65, ìwọ ìyá 50, irọ́ ló ń pa. Ó ti mọ̀ pé agbára ò lè sí fọkùnrin yẹn mọ́. Ó fẹ́ lọ jẹ oúnjẹ tó ti ṣe lọ́jọ́ alẹ́ ẹ̀ ni. Ẹni tó lè dín ìyá 50, 55 dáadáa, àwọn ọmọ tó sì wà bíi 48 ni, 48, 50 náà lè do ẹ dáadáa tó máa gbádùn ẹ. Ìyá 55 tó bá lóun fẹ́ lọ fẹ́ ọkùnrin 65, 62, irọ́ ló bá dé. Ó fẹ́ lọ máa bá ọkùnrin yẹn ná pension ẹ̀ ni. O ò lè gbádùn òkú ẹ̀ torí kò ságbára mọ́. Ẹjọ́ máa ṣe ṣùkẹ́ṣùkẹ́ ni. Ó ti mọ̀ pé kò lè ságbára mọ́. O ò lókòdó, ò ní nǹkan kan ṣe. Pension ọkùnrin yẹn ló fẹ́ lọ máa gbádùn, kó dẹ̀ lọ máa bá sóúnjẹ, kó gbowó ọbẹ̀ lọ́wọ́ ẹ̀, kó lọ róúnjẹ kẹjọ jẹun ni. Ó fún mo máa use ẹ̀ ni. Kò lè dó ẹ dáadáa. Most of the time wàá máa do látòkè, kò lè jí ẹ dáadáa. O ò ní nǹkan ṣe. Obìnrin tó bá mọ̀ pé ìyá oko ń jẹun, tó dẹ̀ ti wọ 50, 52, wàá máa mú èjì yẹn bọ̀ láti bíi 48 ni. Wàá máa mú èjì yẹn bọ̀ láti bíi 48 ni lọ́sì máa lè dó ẹ dáadáa. Wọ́n bá rí 37 gan, wọ́n á dó ẹ. Àwọn tó lè dó ẹ tán lágbára àti dó ẹ gidi nìyẹn, tó yẹ pé wàá wọ́n á gbóbó ẹ gbóná, ó dẹ̀ ti wọ menopause. Àwọn tó máa mú ẹ tó máa lè dó ẹ gidi nìyẹn. Bẹ́ẹ̀ ó wà ní 55, ń wá ẹ jẹ́ bá mi wẹ́ni tó jù mí lọ bí abi 60, irọ́ lẹ pa. Ẹ fẹ́ bá ná pension ẹ̀ ní, ẹ fẹ́ sọ ọkùnrin yẹn dolórí burúkú. Pension ẹ̀ lẹ fẹ́ ná, because at that age gan, ẹpọn ọkùnrin ti ń já wálẹ̀, àgbàlagbà ti ń dè wọ́n bá lọkùnrin lè dóbò mọ́, àfi tó bá ń lo Viagra. Ọkùnrin kan á dẹ̀ máa wò pé òun ti tó èjì, òun lè lo Viagra. So ẹ fẹ́ lọ máa bọ́kùnrin yẹn náwó ẹ̀, pension ọkùnrin yẹn lẹ fẹ́ máa jẹ. Ẹ ti irú yẹn, ẹ kì í láì kókó tó ọkùnrin. Obìnrin tó bá gbádùn okó tó dẹ̀ jẹ́ 50, 56, wàá máa sọ fún mi pé kí n bẹ́ẹ̀ wẹ́ni tó wà younger. Obìnrin kan ló sì sọ bẹ́ẹ̀ fún mi. Mo mọ̀ pé lè ní ó mean business. Tó bá mean business, tó wà in your 50s, ò ní máa wá ẹni tó jẹ́ bíi 60. Ó fẹ́ bà yí ọkùnrin yẹn jẹ́ ni, ò ní nǹkan ṣe. Pension ló fẹ́ ná. Ìyàwó pension ló fẹ́ jẹ, owó ọkùnrin yẹn ló fẹ́ jẹ, bóyá ó ní property tó fẹ́ gbà. Ó ní kankan ṣe, ó lè make ọkùnrin yẹn happy. Ó fẹ́ lọ máa dáná, fọṣọ, ṣe bẹ̀ ni. Ọkùnrin yẹn ò ní lè do ẹ dáadáa tó ló ti mọ̀ pé okó ẹ̀ ti ń já, ẹpọ̀n ẹ̀ ti ń já wálẹ̀, ó ti ń rẹ okó ẹ̀ gan, ó ti ń rẹ okó ẹ̀ gan. Mo mọ àwọn bàbá mi kan nígbà tó ṣì wà nínú ìgò tó ń jẹ́ jean àà, nísìnyí tó ti ń wọ bí àbí 69, 70, òbòwò náà fẹ́ dó. Àwọn bàbá mi yẹn tó wà nínú kíní movie industry, òbòwò náà fẹ́ dó nísìnyí mọ́ tó ti wọ 70, òbòwò náà fẹ́ dó. Ìgbà tí wọ́n wà ní 50 táwa mọ̀ wọ́n, wọ́n ń dó yàtì bọ̀. Nísìnyí wọ́n kàn máa wo obìnrin wọn, àgbà ti dé. Ọkùnrin bá ti ń wọ 70, obìnrin ló máa sábà do látòkè. Gbogbo tó ti ń wọ 65, obìnrin ló máa do látòkè. Agbára mélòó lọkùnrin ní nígbà yẹn mọ́? Ẹpọ̀n ẹ̀ tí ń já wálẹ̀, ó ti rẹ okó ẹ̀ gan. Obìnrin ló máa do látòkè. Okó yẹn gan ò ní le dáadáa, kò ní ní kìmí dáadáa. But ìwọ ìyá tó wà in your 50 tó ń wárú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, pension ló fẹ́ máa bá wọn ná. Tẹ́ bá mọ̀ pé wà in your 50s, máa look for 48, 45 tó máa lè dó ẹ dáadáa, tágbára sì wà lára wọn, tó okó wọn náà ò lè ṣe tààrà, àwọn bíi 30 ni, but tó máa lè dó ẹ dáadáa, máa lù fún wọn tó dẹ̀ lóko lọ́wọ́. Ẹ má máa jẹ́ ká máa tanra wa. Ẹ má máa gbé kinní fún mi. Ó dàbí obìnrin tó wà in your 40s tó lóun wá ọkùnrin 60, ó lè ló fẹ́ jà náà. Òbò mélòó ó lè ló fẹ́ jà? Wàá máa gbowó lọ́wọ́ ọkùnrin yẹn 60, wàá dẹ̀ lọ́ máa dó 35 ń ta. Àmọ́ bó ṣe ń lọ, ó lè ló fẹ́ jà. Ẹ má máa gbé yẹn wá sọ́dọ̀ mi. Ó wà in your 30s, ó lóun wá ọkùnrin 50s, nítorí pé àwọn àgbàlagbà máa mọ ọmọdé tánjú. Irọ́ ló fẹ́ pa. 30 something ló sì máa dó ẹ níta. 50 yẹn ó dẹ́ǹgẹ̀ láti máa ṣètọ́jú ẹni, kó máa bá ná pension ẹ̀. Ó dẹ̀ ti mọ̀ pé àwọn 50 yẹn, torí pé ó jẹ́ 30, wọn ò rírú ẹ rí. Ẹ̀ẹ̀kan tó bá dó wọn báyìí, orí àfẹ́ dàrú, gbogbo owó tó bá gbà ló máa kólẹ̀ fún ẹ. Àmọ́ bó ṣe ń lọ. So ẹ má máa tàn mí, ẹ lọ máa tàn wọ́n níbòmíì náà, kò ń ṣe mí. Ó wà in your 30s, òun wá bàbá 50, owó ẹ̀ ló fẹ́ gbà.
Torí òbò ẹ á jọ bàbá 50 lójú, á máa ṣe owó ná fún ẹni tó dé kò dẹ̀ lè dó ẹ dáadáa, kò lẹ́mìí àti lè dó ẹ dáadáa. Ẹni tó lè ṣàyàn ẹ dáadáa, ìta ló wà. Ìta làwọn tó máa máa dó yín máa máa wà. Ẹ má máa tàn àwọn ọkùnrin jẹ. Ire o.